Àwọn ọ̀nà fún ìdàgbàsókè ìjọ, ẹ̀kọ́ ìkẹrin òní tòní. Ìsọ̀rí ẹ̀kọ́: ìfarajọra ìgbà ènìyàn àti ìgbà ìjọ, ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹta. Nínú ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹta yìí, ohun tí a ó ṣe àgbéyẹ̀wò òun náà ni ìgbà àṣálẹ́ àkókò ènìyàn àti àkókò ìjọ tàbí àkókò iṣẹ́ ìránṣẹ́. Nínú ìsọ̀rí ìkíní àti ìkejì, ibẹ̀ ni a ti ṣe àgbéyẹ̀wò ìgbà òwúrọ̀ àti ọ̀sán, nínú èyí tí a fi wé àwọn àkókò tá a lè ṣaláì mọ́ là kọjá nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Lónìí yìí, nínú ìsọ̀rí kẹta, ìgbà àṣálẹ́ àkókò ènìyàn àti àkókò ìjọ tàbí àkókò iṣẹ́ ìránṣẹ́ òun ni a ó ṣe àgbéyẹ̀wò. Ìgbà àṣálẹ́ ènìyàn nípa tara ni a lè fi wé àkókò ogbó tàbí àkókò tí a ti dàgbà. Wọ́n á wí pé Ọlásùnkànmí tẹ̀ ń wò ó, ó ti lọ́jọ́ lórí o, ó ti dàgbà, kódà ó ti darúgbó. Àkókò onírú èèyàn bẹ́ẹ̀, èébà sí ọkùnrin tàbí obìnrin, yóò ti máa rí àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ. Àkókò ogbó tá à ń sọ yìí kò ní sí kìràkìtà bíi tìgbà kan mọ́. Hallelujah o. So gbogbo làálàá tá a ti ṣe nígbà òwúrọ̀ àti ìgbà ọ̀sán lórí ọmọ nípa tara, á wà á bẹ̀rẹ̀ sí ní jẹ́ nígbà tí ó bá di ọjọ́ alẹ́. Ṣe rí èyí tó ní ṣe pẹ̀lú ìpè wa, iṣẹ́ ìránṣẹ́ tàbí ìjọ Kristi Jésù tó wà ní àkàtà wa, kò ní í ṣe o wípé bóyá iṣẹ́ ìránṣẹ́ ti pé 20 ọdún, 30 ọdún, 70 ọdún. Ẹ wo, iṣẹ́ ìránṣẹ́ lè pé ọdún 10, 15, ó sì lè mọ́tò kó jẹ́ wípé irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ yóò ti wà ní àkókò ìgbà ogbó rẹ̀. Hallelujah o. Kì í ṣe wípé ó ti rẹrú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ o, rárá o, ṣùgbọ́n ara ó ti tù ú, àkókò ìtura ó ti dé. Ní àkókò ìgbà ogbó tàbí ọjọ́ iṣẹ́ ìránṣẹ́, ní àkókò yìí á ti ní ìtura, ara ó ti tù wá, kò ní dàbí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí gbogbo ẹ̀ lé. Àkókò ìgbádùn ní àkókò ìgbà ogbó iṣẹ́ ìránṣẹ́ àti àkókò ìsinmi. Hallelujah. Nítorí kí ó tó di àkókò ogbó ìjọ tàbí iṣẹ́ ìránṣẹ́, á ti bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sínú iṣẹ́ ìránṣẹ́ wa, tá a sì ti gbìyànjú láti kọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro, wọn ó ti dá Ọlọ́run mọ̀. Hallelujah o. Àwọn àmì tá a wàá fi mọ̀ rèé, àwọn àmì tá a fi mọ̀ rèé bá a bá ti wà ní ìgbà ogbó ìpè wa, iṣẹ́ ìránṣẹ́ wa tàbí ìjọ wa, àwọn àmì tá a fi mọ̀ rèé. Ẹ wò, èèyàn lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ kó máa lọ bí ọdún 2 sí 3 kí àwọn àmì tí mo fẹ́ mẹ́nu bà yìí kó máa súyọ́nù iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, ó ń tàn ti wà ní àkókò ìgbà ogbó iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ṣùgbọ́n ní àkókò yà gbọ́dọ̀ túra lẹ̀ o, ẹ̀kọ́ sì tó ń bọ̀ lórí rẹ̀. Hallelujah. Àwọn èso tó bá ń so jáde nínú iṣẹ́ ìránṣẹ́ àti nínú ayé àwọn ọmọ ìjọ tí ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́ wa, tí ń bẹ ní àkàtà iṣẹ́ ìránṣẹ́ wa, àwọn èso tí wọ́n bá ń so láàfin mọ̀ bí iṣẹ́ ìránṣẹ́ wa bá ti ń dé àkókò ògbó rẹ̀. Àkọ́kọ́, irúfẹ́ àwọn ọmọ ìjọ wa tí Ọlọ́run kó sí àkàtà wa, wọn ó ti tójú bọ́ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ ìjọ wa wọn ó ti bàlágà dáadáa nípa tẹ̀mí, wọn ó ti dá Ọlọ́run mọ̀, ìgbàgbọ́ wọn nínú Olúwa ó ti dúró. Praise the Lord. Kódà bí ohun kan bá tiẹ̀ bá wọn lójijì, Ọlọ́run ni wọ́n kọ́kọ́ wá.
kí wọ́n tó wá wa ránṣẹ́ Ọlọ́run, torí pé àwọn náà ó ti tójú bọ́, wọn ó ti di akọni nínú ìgbàgbọ́. Gbígbé ayé ọmọ ìjọ wa bá ti rí bẹ́ẹ̀, àti wà ní àkókò gbogbo iṣẹ́ ìránṣẹ́ wa. Ẹlẹ́ẹ̀kẹta, òye ọ̀rọ̀ Ọlọ́run yóò ti yé wọn. Ìkẹrin, wọ́n ó ti kúrò ní ẹni tí wọ́n fi ẹ̀kọ́ òdì gbá káàkiri. Hallelujah. Ihun tí èyí jẹ́ kí ìgbé ayé tàbí ìgbàgbọ́ ẹlòmíì ò dúró ó ní wípé wọ́n fi ẹ̀kọ́ òdì gbá wọn káàkiri. Tó bá ti dénú ìjọ kan, a sọ pé ibi ìdáàpọ̀. Tó bá tún ti jáde tàwọn kan, wọ́n ó tún kọ́ ní ẹ̀kọ́ míì tó yàtọ̀ sí títí ń bá bọ̀. Àní àìlè náà ló tún dá. Irúfẹ́ irú ọmọ ìjọ bẹ́ẹ̀ lè dúró. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìgbé ayé àwọn ọmọ ìjọ wa, wọ́n ti bá débi wípé a lè fẹ́ kóòdì kankan gbá wọn kí, àkókò gbó sẹ́rànṣẹ́ wa ó ti dé o. Ìkarùn-ún, irúfẹ́ àwọn ọmọ ìjọ wa, wọ́n ó ti mọ̀ bí a ti ṣiṣẹ́ fún Olúwa láìṣẹ̀ṣẹ̀ mọ́ fipá mú wọn. So ìgbà tá a bá fipá mọ́ ọmọ ìjọ wa, tá a fipá mú wọn ẹsẹ̀ fólúwa ẹsẹ̀, wọn èdàgbà ni. Hallelujah. Wọn ètí ìdàgbà, wọn ètí ìdàgbà ni. Tó bá jẹ́ pé lóòótọ́ wọn ti dàgbà, láì bá tiẹ̀ jẹ́ pé a fipá mú wọn, wọn ó ti mọ̀ bá a ti ṣe fún Olúwa. Èyí tí ó tẹ̀lé, ọ̀pọ̀ nínú irú àwọn ọmọ ìjọ bí ó ti wà ní ìpele dídi ọmọ ẹ̀yìn. Wọn ó ti wà ní ìpele dídi ọmọ ẹ̀yìn, wọn ó ti di akọni nínú ìgbàgbọ́, wọn ó ti di ojúlówó ọmọ Ọlọ́run. Àwọn náà ó ti ní ipa tí wọ́n ń kó nínú ìjọ Kristi. Àwọn náà ó ti di ipò kan tàbí òmíì mú nínú ìjọ Kristi. Wọn ó ti lọ sí ìpele òṣìṣẹ́. Tó bá jẹ́ wípé púpọ̀ náà ọmọ ìjọ yìí ò fẹ́ ṣetán láti ṣiṣẹ́ f'Olúwa, wọn ò ṣetán láti di ọmọ ẹ̀yìn, ẹ̀yin gan ẹ̀ lè tí ì nísinmi, ẹ̀ lè tí ì fọkànbalẹ̀ o. Ńlá fi ń sọ fún wa wípé a sì ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Àwọn ọmọ ìjọ wa náà gbọ́dọ̀ lọ sí ìpele dídi ọmọ ẹ̀yìn. Irúfẹ́ ọmọ ìjọ bẹ́ẹ̀, bí iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n bá wà bá ti ń di ogbó, wọn a máa mọ bá a ti fi fún ìránṣẹ́ Ọlọ́run láì ṣẹ̀ṣẹ̀ fi ìran àdàdàmọ̀dì gba ohunkóhun lọ́wọ́ wọn. Hallelujah. Ìkẹjọ, àkókò ìgbà ogbó ìránṣẹ́, àkókò ìgbà ogbó iṣẹ́ ìránṣẹ́ yìí ni àwọn ìránṣẹ́ Ọlọ́run yóò ti máa jẹ gbogbo làálàá wọn tí wọ́n ti ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ lórí àwọn ọmọ ìjọ. Gbogbo wàhálà tá a ti ṣe sẹ́yìn, á wà bẹ̀rẹ̀ sí ní jẹ báyìí. Ọ̀rọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run dàbí ẹni tó gbin kòkó, ẹ mọ̀ pójú a máa rí, ṣùgbọ́n nígbà tí kòkó bá bẹ̀rẹ̀ sí ní so, yóò jẹ́ ayọ̀ fún àgbẹ̀. Bó sì rí náà nu nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Hallelujah o. Ẹlẹ́ẹ̀kẹwàá, ní àkókò ìgbà ogbó iṣẹ́ ìránṣẹ́ ni àwọn ọmọ ìjọ ìkọ̀kọ̀ máa ń pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Àwọn ọmọ ìjọ ìkọ̀kọ̀, àwọn wo ni ọmọ ìjọ ìkọ̀kọ̀? Àwọn tá a dá mọ̀ ṣùgbọ́n táwọn mọ̀ wá. Hallelujah o. Hello sir, ẹ daddy, mo gba nọ́mbà yín lọ́wọ́ ẹnìkan ni, ẹ jọ̀ọ́, ẹ send account number yín sí mi, mo fẹ́ bless yín. A sì dá wọn mọ̀ ṣùgbọ́n àwọn mọ̀ wá. Àkókò ìgbà ogbó ìlaró tù wá. Àwọn ọmọ ìjọ kọ̀kọ̀ tá a mọ̀, tí wọ́n dá wa mọ̀, tí wọ́n dá iṣẹ́ ìránṣẹ́ wa mọ̀, tí wọ́n mọ̀ ń tá a gbé lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá láti bùkún wa, láti bless iṣẹ́ ìránṣẹ́ wa. Ìtọ́tẹ̀lé ìkọkànlá rẹ̀, àkókò ogbó ìjọ ni àwọn olùrànlọ́wọ́ nínú àti lóde máa ń pọ̀ sí. Àwọn olùrànlọ́wọ́ nínú, ìyẹn ni àwọn ọmọ ìjọ. Àwọn olùrànlọ́wọ́ lóde, ìyẹn ni àwọn tí iṣẹ́ ìránṣẹ́ wa bless tí wọ́n sọ ọmọ ìjọ wa. Àkókò ìgbà ogbó yìí ni máa ń pọ̀ nínú ministry wa. Kò ní dàbí tìgbà kan tó jẹ́ pé ojú wa ti rí pọ̀npọ̀n náà yẹn sẹ́yìn. Tẹ́ ẹ bá bi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti dùn fún, tó ti dá fún lákòókò ìgbà ogbó wọn, ẹ̀yin ẹbí wọn lérè pé kí ni tí ojú wọn rí ní ìgbà òwúrọ̀ àti ní ìgbà ọ̀sán iṣẹ́ ìránṣẹ́ wọn láàrin wákàtí 6 sí 7 tí ẹ bá sọ kó òdì tí ìkú olórí ẹ jẹ́ á parí ẹ̀ sí ẹlẹ́ẹ̀kejìlá. Àkókò ogbó ó jẹ́ àkókò ewu àti ìkíyèsára, àkókò ìtura àti àkókò ìdánwò. Àkókò ogbó, ìgbà yẹn lára ó tù wá, ìgbà yẹn lára ó tù wá, torí wípé ohun gbogbo tá à ń fẹ́ nínú ìpè, nínú iṣẹ́ ìránṣẹ́, ọwọ́ wa ti tẹ̀ á. Èyí àtúnjá pàdé nínú ẹ̀kọ́ tí ń bọ̀ yìí. A sì ní ọ̀rọ̀ púpọ̀ tá a sọ nínú kókó kejìlá ẹ̀ á fi ṣe àkórí ẹ̀kọ́: àkókò ogbó, àkókò ewu àti àkókò ìkíyèsára, àkókò ìtura àti àkókò ìdánwò. Sátánì ò ní borí wa. Ìjọ Kristi Jésù lọ́wọ́ wa yóò máa tẹ̀síwájú, yóò sì dára fún wa lórúkọ ti Jésù Kristi. Bóyá wọ́n fi ẹ̀kọ́ ìsọwọ́ sí iṣẹ́ ìránṣẹ́ wà ní orí WhatsApp, ẹ wá darapọ̀ mọ́ General Bible Study, ìyẹn ìdánilẹ́kọ̀ọ́ gbogbogbò ní orí ẹ̀rọ ayélujára ti WhatsApp. Orí ọ̀fẹ́ Jésù Olùgbàlà kó wà pẹ̀lú gbogbo yín o. Àmín ní orúkọ ti Jésù.